Baby, it's your day. Hallelujah ló máa ṣe every day. It's your time, dance all night, oh yeah.
Oh my birthday, happy birthday, happy birthday, oh, I gotta sing on to you every day. Happy birthday, happy birthday, oh, I gotta sing on to you every day, every day, every day. Happy birthday, happy birthday, oh, I gotta sing on to you every day. Happy birthday, happy birthday, oh, I gotta sing.
Ẹ jẹ́ kó súnmọ́ bí ẹjọ́. Bàbá Olútọ̀ ìdílé. Jésù Olútọ̀. Sọlábà gbogbo kò kọ́lẹ̀. Àwùsọ̀lá tẹ̀sí olójú àrèké lọ́dọ̀. Ẹ bá mi ká lolúwọlé, ọlọ́lá yé mọ́ bá rọlé. Sọlá ìgbàrà ìgbàrà. Sọlá ìyá wọn. Ìyá wọn. Sọlá ìyá wa. Ìyá wa. Àní ọ̀rẹ́ tí a. Ẹni tó fẹ́ wò sẹ́jú àkọ́. Sọlá ọ̀làyé mo bá rọlé. Jayé jayé yé lórí tèmi kí àfikọ́ tẹ́ tèmi gidi gangan. Lelelelelelele. Sọlá. Ànígbà ọ̀wọ́ o. Ayọ̀lúwọlé ilé ọlọ́lọ́lọ́lá tèmi gangan. Ẹ bá mi kó wọlé, ọmọ bàbá rẹ̀ ṣe lágìrì nígboro ilé. Àwọn ọmọ kì í rọ̀ gidi bàbá Olúwọlé. Wọlé, ènìyàn ló sanwó èèyàn. Wọlé sanwó ṣe ènìyàn ló sanwó èèyàn. Wọlé sanwó. Wọlé gbọ́, káwù ẹ̀ Olúwọlé gidi gangan, Olúwọlé, Olúwọlé olórúkọ tèmi gangan. Wọlé, káwù ẹ̀ owó lè Bùsọ́lá rọ́jẹ̀ lọ, ó ń bá lára ṣe, Wọlé tán. I want to press color. I want to press. I want to carry my love away. Ọmọ woman, woman. I want to carry. I want to carry my love away. Ó sọ pé ọ̀dẹ́ ẹ̀wú yẹn, ọ̀dẹ́ ẹ̀wú, ọ̀dẹ́ ẹ̀wú, ọ̀dẹ́ ẹ̀wú yẹn, ọ̀dẹ́ ẹ̀wú, ọ̀dẹ́ ẹ̀wú, ọ̀dẹ́ ẹ̀wú. Kẹ́ẹ̀tù sáré ṣe lè. Bùsọ́lá gbọ́, don't walk, don't drive, suppose like yóò bá ọmọ ẹ̀sìn màtá ẹ̀sìn lọ́mọ. Wàhálà sọ money suffer so far so good, kò ní bàjẹ́. Kẹ́mi sí olè ká. Bùsọ́lá bèbí. Ọlọ́lá ẹ jẹ́ ká lọ́jọ́ ìbí súnmọ́ bí. Bàbá olùtọ́jú ènìyàn. Sábàdà náà rè. Jésù olùtọ́jú ènìyàn. Sọlá ṣe fẹ́ rárá rẹ̀ ókè dáadáa.
Olúwa dára sí mi o, la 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 la. Dára sí mi o.
Dáadáa Olúwa dára sí ẹ o. Ọlọ́lá ọlọ́lá tó ń ṣe lélelélelélele. Ẹ wò wọ́n, ẹ̀là ojúkọ, ẹ̀là pàtó, ẹ̀là pàtú, ẹ̀là pàtí, ó tún fọwọ́ lọ rí. Lélelélele dáadáa. Ok, ẹ̀yin tí Bùsọ́lá ọ̀pọ̀. Ẹ̀yin tí Bùsọ́lá ìyẹn kọ́ mò ń sọ ọwọ́ yín mo fẹ́. Ẹ bá mi kí Láìdé sọ Bùsọ́lá. Láìdé bèbí. Ọlọ́lá ọlọ́lá mo bá ròde. Ìgbà kan nìwọ́ sì ń lọ. Obìnrin ẹ sọ́tà lẹ́nu láyé. Aṣọ tó wù ẹ́ ní ìwọ ń wọ̀. Ẹ̀ṣọ́ tó wù ẹ́ ní ìwọ ń lò. Mo dúpẹ́ Olúwa. Láìdé bèbí, mo dúpẹ́ Olúwa. Láìdé sọ pé wọ́n fẹ́ mọ̀ bí a bá yọ. Ẹ bá mi kí Láìdé bèbí ọkàn lékè lẹ́wà. Wọ́n fẹ́ mọ̀ bí a bá yọ. Abá bèbí, wọ́n fẹ́ mọ̀ bí a bá yọ. Èyí síláyé, wọ́n fẹ́ mọ̀ bí a bá yọ. Ó sọ pé ó fọ́ wọn lórí. Ó máa lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ bí a bá yọ. Bùsọ́lá bèbí, Bùsọ́lá gbọ́, iná tí wọ́n dá ìyẹn kì í ṣe fún ẹ rárá. Ayọ̀ Olúwọlé, wọ́n kẹ́lẹ́ mọ́ gbó, wọ́n tún fi iná sóko yíká. Àkèrè mọ́tò wọn láwọn fẹ́ mú Sunday jáde. Ohun tí yóò lè bọ́ sí, òun ni wọ́n fẹ́ ra wọlé. Wọ́n lé ẹ títí Olúwa ní kò wọ́n ṣe o. Àyànmọ́ kòkó o. Gbọ́, àyànmọ́ kòkó o. Àyànmọ́ kòkó. Gbọ́, jẹ́ sáré ṣeré. Sọlá, Ayọ̀ Olúwọlé. Mo sọ pé àgùsí bèbí. Sọlá ṣe Sọlá ẹ bá mi gbé o.
Àní mo sọ pé ó gbàṣọ oṣù lára ẹ̀, òun ẹ̀ láṣọ ẹ̀yìn. Ọlọ́jọ́ ìbí kí ẹ wá sọ pé lọ́mọ bàrẹ̀ àwẹ̀ ẹ̀ o. Ayọ̀lúwọlé. Ọmọ bàrẹ̀ àwẹ̀ ẹ̀ o. Ìwọ ti ní kí o bà gbójúlé. Bùsọ́lá, jọ̀sádá bí mo ṣe ń jẹun sókè kí wọ́n máa jẹun wálẹ̀. Bùsọ́lá, jọ̀sádá bí o ṣe ń jẹun sókè kí wọ́n máa jẹun wálẹ̀. Ọlọ́láyé mo bá rẹ̀ ní ọmọ Akúkí bèbí. Àní ìwà ọmọ o. Káàbọ̀, àní mo sọ pé ìwọ ọmọ o. Àní àní ìwọ ọmọ o. Ìwọ ọmọ o. Ọ̀gọ́gọ́ Bùsọ́lá sọ pé ìlọ bíbọ̀ ẹ̀dá láyé rọwọ́. Ìjà mímu bàbá ló pèsè. Gbogbo tó dá sí ló yege, àfi ìbọn bá rere ló mú ẹ pègede. Òró ta ṣe kí lọ́wọ́ ẹ̀dá yè. Onítọ̀dá yege, ọmọ lọ́rùn ṣèké. Àní mo sọ pé ìlọ bíbọ̀ ẹ̀dá láyé rọwọ́. Jíjọ mímu gbogbo ènìyàn, bàbá ló pèsè. Gbogbo tó dá sí ló yege, àfi ìbọn bá rere. Jùmọ̀kẹ́. Ló mú ẹ pègede. Òró ta ṣe ojútọ̀ dáyé ọmọ mo sọ pé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ọlọ́jọ́ ìbí mo sọ pé a ní kì í ṣe ìmọ̀ ṣe. Happy 40th. Kì í ṣe agbára, kì í ṣe àṣedá ẹ̀ sí o. Sọ pé ológo ló lógo Jésù, Jésù rẹ̀ ló ní ògo ṣáma ṣògo lọ. Ológo ló lógo Jésù, Jésù rẹ̀ ló lógo ṣáma ṣògo lọ. Bùsọ́lá, ọlọ́láyé mo bá rọdé gidi gọ́gọ́ màá ní. Ayáwọlé, wọlé bọ́bọ́, wọlé. Èmi jẹ nínú ọlá rẹ o, ọmọ bàbá rẹ ṣe, mi ò ní bá ẹ fún ọ. Èmi jẹ nínú owó ẹ o, mi ò ní bá ẹ fún ọ. Kèrègbè tó ń fọ́ ẹ̀yìn lẹ́yìn odò. Ẹ wo wọn wọn lórí lòdì. Wọlé wọlé gidi gọ́gọ́ màrí. Ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Àní mo sọ pé ẹ máa jó, ẹ máa Táíwò. Táyé lolú. Ẹ bá mi kí Táyé lolú. Èjì rẹ̀ lóore o. Ẹ bá mi kéjì rẹ̀ ọlọ́lá yé lolú èjì. Nítorí ìbejì, mo sọ wípé Èkó ń bẹ, ẹ̀wà ń bẹ o. Èkó ń bẹ, ẹ̀wà ń bẹ. Èkó ń bẹ, ẹ̀wà ń bẹ o. Èkó ń bẹ. Àyà mi ò já. Àyà mi ò já láti bíbí èyí. Ìjọba mo ti bọ̀ wúrà mi dé. Ìjọ ọlọ́mọ. Òkè ẹ̀ṣẹ̀ pé bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kájọ. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kájọ. Láyé lójú. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó mi. Àtàyè lójú bèbí. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́ o. Gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́. Láyé lójú. Ah, ó yàtọ̀ bàjẹ́. Láyé lójú. Ó yàtọ̀ dákú. Ó yàtọ̀ sáwọn fàwọ̀ rájà. Ó yàtọ̀ bàjẹ́. Ọ̀rọ̀ ayé kò kí gbogbo rẹ̀. Ẹ bá mi kí Jùmọ̀kẹ́ lè. Ah, okay. Akẹ́nikẹ́ni bèbèrè. Kẹ́ni ṣúgà ṣúgà o. Kẹ́ni ṣúgà ṣúgà o. Okay, Júmi wọṣọ o. Ẹ wojú mi ṣoge o. Júmi ṣoge o. Júmi ṣàkọ o. Àní Júmi ṣàkọ o. Júmi! Mo tó olókùnrin kan. Ẹ bá mi kí ìyá Africa sọ̀rọ̀ orí. Ọ̀sẹ̀ dájúdájú. Ilé Bọ́lá Kùtì. Ọlọ́ ẹ gbọ́. Ìyá wa.
Ìyá wa.
Débọ́lá Kùtì. Màmá wa.
Màmá wa.
Màmá wa. Màmá wa.
Màmá wa.
Ẹ̀gbọ́n wa.
Ẹ̀gbọ́n wa.
Ìyá wa.
Ìyá wa.
Ẹ̀gbọ́n wa.
Èèyàn wa.
Gbọ́. Ẹni tó bá wò sẹ́yìn. Débọ́lá Kùtì. Débọ́lá Kùtì. Owó. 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 Owó bí ó ṣe. Débọ́lá Kùtì. Owó bí ó ṣe ṣe. Owó bí ó ṣe sọ̀rọ̀. Débọ́lá Kùtì. Ó ṣàǹtọ́jú ẹ lójoojúmọ́. Ó ṣàǹtọ́jú ẹ lójoojúmọ́.
Ẹ̀gbọ́n ṣáná ṣáná tèmi gidi gan. Ẹ̀gbọ́n ṣáná mo kí ẹ kí ẹ. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n ṣáná. Ènìyàn ló sanwó èèyàn. Ẹ̀gbọ́n ṣáná sanwó mi o. Ènìyàn ló.
Ẹ wo Kristi. Wá ó ṣe mo dúpẹ́. Eléjó ẹ̀jẹ̀ òjò. Títí òjò. Títí kéré tó. Ta ló sọ pé kò pọ̀? Ó ti lọ bẹ́ẹ̀ dẹ́ mo. Pẹ́pẹ́ dẹ́ mo. Pẹ́pẹ́ dẹ́ mo. Ẹ bá mi kí Tiwa bèbí. Ọ̀sẹ̀ ìṣàkíyèsí ẹ bá mi kí Tiwa. Ọlọ́lá ọlọ́lá ni ẹ́, Tiwa bèbí. Lélelélele. Tiwa ọlọ́lá ni ẹ́, mo gbà fún ẹ tó gidi gbọ́ngàn Tiwa bèbí. Olú ọmọ nìwọ lélelélelélelele. Tiwa. Gbọ́ kò sóògùn á ó ti kú. Tiwanda kò sóògùn ẹ̀ níbo ló lọ? Ẹ máa ṣe o. Ẹ máa ṣe o bàbá. Ẹ máa ṣe o bàbá. Àwọn eléjó kí ló gbà sí
Abímbọ́lá, all Saint African Church. Àwọn náà ni mo àwọn náà ni o.
Abímbọ́lá bèbí, àyàfà yẹ ní kò àwọn eléyìí. Ògo ló jí ẹ lóru àná, àyàfà yẹ wò. Ògo ló jí ẹ láàárọ̀ òní. Ọlọ́run, ògo ló jí ẹ lóru àná. Ògo ló jí ẹ láàárọ̀ òní. Ògo tí ọ̀ ní bí tẹ̀sẹ̀ ra bà. Àwọn ọ̀tá rẹ̀ ló lẹ́kọ̀ọ́. Ọlọ́run ọmọ wa. Ògo tí ọ̀ ní bí tẹ̀sẹ̀ ra bà. Táwọn ọ̀tá rẹ̀ ló lẹ́kọ̀ọ́. Ẹ wò wọ́n, wọn ò lè lógo láyé. Báwo náà ṣe fẹ́ lógo lọ́run? Ayaba yẹn ní kò kí ìgbọ̀ngàn bèbí. Àní gbọ́ ìwà ọmọ o. Àjọ bèbí. Ayaba yẹn ni mo mi àtàtà tí mo rí. Ìwà ọmọ o. Ìdòwú ògo, Ìdòwú ògo. Ìdòwú ògo. Eléyìí sọ̀rọ̀ èsì lẹ́yìn méjì. Ìdòwú ògo àti kèrè létí. Ògo àti kèrè létí tó bá lọ. Ìdòwú ògo. Tó bá lọ. Mo ń gbàṣẹ́ o. Mo ń gbàṣẹ́. Ẹ bá mi kí Ìdòwú bèbí. Ọlọ́lá ọlọ́lá ti dé. Ẹni bá bójú jẹ́ àwo wá wò. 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 Àǹtí ló ń ṣohun gbogbo. Àǹtí ló ń ṣohun gbogbo. Àǹtí ló ń ṣohun gbogbo. Ẹ máa jó.
Ẹ máa jó. Olúwa ti bá mi láyé. Ẹyẹ máa délé lọ lẹ́ẹ̀dọ̀ ọ̀rọ̀. Ẹ wá tẹ́ ní bèbí. Ẹ jẹ́ kọ́lọ́jọ́ ìlú fún mi. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àníkílẹ̀ tì í. Ọlágò, mo ń kọ ṣùgbọ́n mo ń kọ ẹ́nìtì. Ẹgbẹ́ mi gidi sọ̀rọ̀ lórí nọ́mbà mi 240467715. Ẹ lè fi ṣe iṣẹ́ 240467715. Ọlọ́run ìkọ́ mi. Àní ìkọ́ mi. Ọlọ́jọ́ ìdíjà. Àrùn ọjọ́ mú solo.
This is funny. This is it. For your grace. Oore ọ̀fẹ́ ṣáá ni mo rí gbà. Adébúsọ́lá, if it had not been for his mercy, àánú ṣáá ni mo rí gbà. Everybody say grace, grace. Everybody say mercy, mercy. Àánú ni mo rí gbà. If it had not been for your grace, oore ọ̀fẹ́ ṣáá ni mo rí gbà. If it had not been, if it had not been for your mercy, Sọlá, àánú ṣáá ni mo rí gbà. Everybody say grace, grace. Everybody say mercy, mercy. Oore ọ̀fẹ́ ṣáá. Everybody say grace, grace. Everybody say mercy, mercy. Àánú ni mo rí gbà. Bí kò bá sí ti Jésù, ìyà ò bá jẹ gbé. Tí kò bá sí ti Jésù, ìyà ò bá jẹ gbé. Ọpẹ́lọpẹ́ Jésù ló gbà yà lára rẹ̀ o. Ọlá Jésù ló jẹ́. Mo ní bí o bá lè dúpẹ́, àjẹ́ pé wọ́n ò mọ̀re. Adébúsọ́lá, tí wọ́n bá lè dúpẹ́, àjẹ́ pé wọ́n ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe báyìí. Adébúsọ́lá Ojúbọ́nà, tí wọ́n bá lè dúpẹ́, àjẹ́ pé wọ́n ò mọ̀re. Silent. Ládùúrú ohun tí wọ́n rí láyé. Mo ní ládùúrú ohun tójú rẹ̀ rí láyé. Adébúsọ́lá. Mo ní ládùúrú ohun ojú rẹ̀ rí láyé. Mo dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ pàpà já sọpẹ́. Sing after me. Ládùúrú ohun ojú rẹ̀ rí láyé. Ládùúrú ohun ojú rẹ̀ rí láyé. Adébúsọ́lá o. Ládùúrú ohun ojú rẹ̀ rí láyé. Mo dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ pàpà já sọpẹ́. Kọ́ mi yọ nínú Olúwa. Torí ó jẹ́ iye fún Ládùúrú ohun ojú rẹ̀ rí láyé. Ládùúrú ohun ojú rẹ̀ rí láyé. Mo dúpẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ pàpà já sọpẹ́. Èmi yóò fòrè hàn fọ́lọ́run mi. Ẹni dá ẹsẹ̀ láti ṣí wá.
Ọmọ CAC láti.
Fún jíjẹ mímu tóbi láṣìírí rẹ̀. Fún ìpèsè lójoojúmọ́ lọ́nà àrà jaburata. Kò jẹ́ káyé yọ̀ ẹ́ lójú ẹlẹ́gàn, ó pọ́n ẹ lé o, ìwọ yóò forí hàn fọ́lọ́run.
Busola. Give me chance, oh, you want to praise God, oh.
Tó tóbi, Ọlọ́run bàbá. Àní Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ayé ò bá ó fọrún lé. Ọ̀run ò bá ó fàyè ṣe. Ìwọ́n ti lówó. Ìwọ́n ti lálàáfíà. Ìwọ́n ti lówó. Ìwọ́n ti lọ́lá. Ìwọ́n ti lálàáfíà. Ayé alówó máa jayé. Àwọn tó fẹ́ wọ́n ti mú wọn ti lọ. Alówó máa jayé. Àwọn tó fẹ́ wọ́n ti mú wọn ti lọ. Ókè, kí ni ìmọ̀ ní o? Orí mi jẹ́ kí n jẹ́ ilé owó. Ọlá. Kí ni ìmọ̀ ní o? Ìmọ̀ye mélòó? Orí mi jẹ́ kí n jẹ́ ilé owó. Ó sọ pé wà kọ́lé wà lówó sọ́wọ́. Wà jẹ́ pé wà orí ìyá mi, ẹlẹ́dàá mi, wọ́n fẹ́ kó bọ́lá mi o. Máma jẹ́ kọ́ bá mi. Sọlá pẹpẹ dẹ̀ mọ́. Ẹja náà ṣe lè. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday. Ibi tó sì yẹn dé, àwọn ọ̀rẹ́ ò lè débẹ̀ o. Ayọ̀ lógo. Ayọ̀ lógo. Ayọ̀ lógo. Ibi tó sì yẹn dé, àwọn ọ̀rẹ́ ò lè débẹ̀ o. Ayọ̀ lógo. Àtìlẹ́yìn ojú máa di ayọ̀ bàbá. Àtìlẹ́yìn ojú máa di ayọ̀ bàbá. Àtìlẹ́yìn ojú máa di àgbé ọ̀gá. Kí tó máa lọ, mo sọ wípé a kí olóore. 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 Ẹgbẹ̀lẹ́ ògo. Hallelujah. Ògo. Hallelujah. I want everybody to sing this one. See the way he loves you.
Be reproach in the name of Jesus. I will never be Ichabod in the name of Jesus. The power of heaven will overshadow you and your family in the name of Jesus. And your life will be a testimony. Amen. Happy birthday, man. I celebrate you. God bless you, man.
My brother, thank you so much.
Ẹ̀gbọ́n wọlé.
Thank you so much.
Thank you.
You can imagine. It's my blood.
Àwọn tí alágbègbè lélẹ̀, àwọn ilé ìlú Èkó.
Definitely.
Ọkùnrin, you have like a center table.
Ẹ dúró, ẹ kọjú síwájú.
Would that for the cake?
Yeah, you can use that.
Ẹ kọjú síwájú. Everybody ẹ kọjú sẹ́yìn.
Okay.
Yeah.
Wow.
With the cake, yes.
So
she will be in the middle.
Let's go. Ladies. No, not yet. Oh.
Ìyẹn dúró sàrìn báyìí. Bẹ́ẹ̀ ni ṣe bí obìnrin báyìí. I'm facing you.
So everybody should be behind her, right?
Ẹ ṣe síta díẹ̀. Ó dẹ̀ kẹ́ tọwọ́ bọ̀ wọ́n báyìí kó lè wà well aligned.
What's that?
Àyè wà bẹ́ẹ̀. Come out more. Come out more. It might not be everybody. It will be a few people. Yeah. And maybe you can take pictures. This is about. No,
Cover.
Sis, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kó èrè oko délé o. Láwa yìí ilé ní.
Nígbà tí mo pè é dá. Ẹ máa jẹ́ gba ẹ máa tọ̀.
Ṣe ẹ kó dìde o. Èmi náà kúrò Bùsọ̀lá.
Ó yá o, ó yá o, ó yá o. Ẹ lọ ya picture.
Ẹ fi David sílẹ̀. David ò bá jẹ́.
40 and fabulous. Ọkọ mi ká kàn.
Má fi dín kan ní ìdí náà.
Máa fìdí kan Bùsọ́lá ń di o.
Okay, everybody ẹ kọjú síta.
Ẹ náà ṣe wá fún ìṣà.
Ẹ mọ̀ pé mi kéré. So let's do four by four, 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 four.
Gbogbo ọmọ pípù yìí.
Because ibi ìkéré.
To all saints. Àǹtí náà máa jọ́ ìnú wọn. Àǹtí máa jọ́ ìnú wọn. Àwọn ọmọ Jésù wà kúlẹ̀. Tó ti bá máa ṣe 40, máa wà bẹ́ẹ̀. Tó ti bá máa ṣe 48 bá dé.
Ṣé mi?
Ẹ look like 28. Ọmọ ọdún mélòó?
Yeah, yeah, yeah.
Ẹ ò mọ mi. Ẹ ò mọ Ṣínà Ẹlẹ́mìdé. Innocent. Èmi ni gómìnà Lagos and Ogun State. Ṣọ́ọ̀ṣì wa Bùsọ́lá yìí ó ní first lady mi. Ceremonial ni o. Torí wọlé á ní ìmọ̀fẹ́ mi wá.
Bẹ́ẹ̀ ni sọ.
Ẹ má bọ̀ ní All Saints. Ìbẹ̀rẹ̀ ayé wọ̀ Olúwa. Tẹ bá dé All Saints báyìí gbogbo àdúrà yín gbà.
Okay, another group.
Mi ò ṣeré o. Bẹ́ẹ̀ ṣe rí mi, alẹ́ àná ni mo gbọ́. Ẹ́mbáàsì mo lọ ní èmi láàárọ̀ yìí. Mo travel lọ sí sísà mi.
Virus.
It is well. Sis,
Mo wá wọ passport mi, mo ta ticket. Ó ti Nàìjíríà.
Another group.
That's the Wi-Fi name.
Mo ní mo ní.
Another group. Because you don't miss my hotspot. So I'm going now. I'm going to hotspot.
That's Wi-Fi name.
I'm holding you.
Kí má lọ. Kí ló ṣe lé?
Okay. I'm going to take Owó kéèkì wa. Kẹ́tì wa. Màá tó náà fún ẹjọ́ àbúrò. Àbí?
Another set. Who has not taken picture? Okay, I do. With the cake. With the cake.
Ọdún family. Dúpẹ́ family.
Mọ́mí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sà. Ẹ máa bọ̀, bẹ́ẹ̀ ni sà. Mọ́mí, ẹ̀yin náà ẹ máa bọ̀ mọ́. Kí ló fàjà? Wọ́n ṣe who is in the garden? Who is in the garden? A little Bẹ́ẹ̀ ah, ẹ má bí Uncle Shy, young man, yeah, Uncle Shy, Uncle Shy.
You don't see me in this
Ẹ jọ̀ọ́ mi sà.
Bọ̀dá mi láti wọ́n ti wọ́n fọ́ sọ báyìí o. Láti wọ́n ti wọ́n fọ́ sọ báyìí. Abẹ́rẹ́ rí.
Ọmọ fòkò bẹ́rù, ọmọ fòkò bẹ́rù, fòkò bọ́ba ṣíwọ̀.
Ọmọ pẹ̀tọ́ ọ̀rọ̀ màsà. Ọmọ olóbó lọ ní ṣùwọ̀. Yes, sir. Ah, ó ti wà ní Ìjẹ̀bú ṣùwọ̀.
Mọ́mí ìtọ́lú ẹ̀yà picture.
Èmi ṣíwọ̀kẹ̀, ọmọ mòró ọ̀pọ̀ ọjà, ọmọ ọ̀sẹ̀kọ̀, ọmọ aṣọba ṣòrìṣà, ó ṣòrìṣà kan, ó tún ṣọba pẹ̀lú. Àwa pẹ̀lú àṣepọ̀. Àwọn mẹ́ta ló kọ́ làwà.
Ọmọ Ọlọ́run, ọmọ tí ń bá kó sáyọ̀ pé ọ̀nà iye wọ́n sí ọkàn wá ṣe fẹ́rí rẹ̀. Bí kò ṣe àwòdè ní ọba wa ń lógo, ògo fọlọ́run. Jehovah reigns. Jehovah reigns. Jehovah reigns. Jehovah reigns. Hey, you will lift it up. Oh yeah, you is okay, you is okay. Jehovah, you will lift it up. You will lift it up. Yes. Àwọn ní time ẹ̀yin ọba ògo. Òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo. Òun ní Ọlọ́run. Ó yá yìn yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Àpèkẹ́ ọlá o, ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́run. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án. Ẹ̀yin áńgẹ́lì dídán, ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrà. Kí gbogbo yín júbà.
Kí gbogbo yín júbà.
Tẹ́ wò
ojú rẹ̀.
Ní gbogbo jọba rẹ̀ o.
Ní gbogbo jọba rẹ̀.
Báyé tí iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Iṣẹ́ rẹ̀ yóò
Somebody shout hallelujah.
Hallelujah.
I know he rescued my soul.
One time.
His blood covered my sins. I believe. Yes, I believe it.
I believe.
Oh, my shame is taken away. My pain is in His name.
Yeah. Oh, and I believe.
I raise a banner. Oh, my Lord, I my Redeemer, my Redeemer. Yeah. My Redeemer, my Redeemer lives. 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 Sọ pé ṣe bí wọ́n ló ṣe bí wọ́n ló fọ̀rọ̀ dà. Agbára rẹ̀ o. Ṣe bí wọ́n ló rìn. Agbára rẹ̀ o. Ògo ìyàtọ̀ ní ayé ká o. Agbára rẹ̀, agbára rẹ̀ mà ló lè. Ṣe bí wọ́n ló rìn lórí ìjì ayé. Ó yá, pariwo pé Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Sọ pé Jésù. Jésù yìí o. Ìwọ ló lógo dídán.
Tó bá rí bẹ́ẹ̀ sọ wípé, ah, this kind God, another one e no dey.
Ah, yeah. This kind God, another one. Say, ah, yeah. This kind God, another one no dey. Oh. This kind God, oh. Ariwo pé this kind God, another one no dey. Oh. This kind God, this kind God. I said this kind God, oh. This kind God, oh. This kind God, this kind God. I said this kind God, oh. This kind God,
This kind God,
this kind God, oh. Another one no dey, oh. Another one no dey. Yes. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Gómìnà.
Ó lè jó.
Ìjọ
Ijó rẹ̀ gbé bàbá ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga o. Ijó rẹ̀ gbé bàbá ga o. Yeah.
Wà máa gbé mi nínú. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn. Wà máa tẹ̀ mí gọ́gọ́ bí ẹni mo ti olówó ńlá. Wà máa rán mi síwájú, rán mi sẹ́yìn torí mo pọ̀ létí rẹ̀. Kábíyèsí olówó ẹ̀sìn, kábíyèsí o Jésù. Kábíyèsí o. Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ibi tí kò jọ tẹ́lẹ̀.
Mi ò lálẹ́ wo, mi ò lálẹ́ wo. Èmi ni